Kilarigbo Live TV.
All right. Good morning, my neighbor.
My neighbor. Yeah.
Good morning, my neighbor.
Good morning, my neighbor.
How are you doing?
How are you Are you feeling okay?
Are you feeling okay? One time, one time, one time. Good morning, my neighbor.
Good morning, my neighbor.
How are you doing?
How are you?
Are you feeling okay? Somebody back. Okay. Daddy. Okay. Ajale. Okay. Good morning, my neighbor.
Good morning, my neighbor.
Good morning, my neighbor.
Good morning, my neighbor.
How are you doing?
How are you?
Are you feeling okay?
Are you feeling okay?
One time, one time, one time. Good morning, my neighbor.
Good morning, my neighbor.
How are you doing?
How are you?
Are you feeling okay?
Feeling okay?
Somebody back. Okay. Oh yeah, spider, spider, Spider-Man, Spider-Man, Spider-Man. Does whatever spider can. Spin the webs any size, cat it is just like that. Look out, here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Oh, la, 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 la. Here comes the Spider-Man. I see the break of the car. Here comes the Spider-Man. Ṣàmà tó ń lẹ́nu. Here comes the Spider-Man. Ọlọ́lá tí mo bẹ̀rẹ̀ dé. Àtùkọ̀ tó ní kan. Here comes the Spider-Man. Ó ṣe ọlọ́run, ó bójú wa jẹ́ o. Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Kíni mo ló kejì lé? Kíni mo ló kejì lé? Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Lórí àlejò. Money over man. Don't care what they got in about me in particular.
Don't call me, call me, call me.
Out here, just like the because
No one can chase it for me.
You know,
Money, I want it, I want
Ladies and gentlemen, I present to you my beloved band, the Fleming Brothers Band. So just sit back, relax, enjoy, and listen to music from the Fleming.
Ọlọ́run bàbá jíire, èmi máa ń rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930.
Àmì lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi bí ibi tọ́lọ́run ò jẹ́ o. Ó yá ẹjọ́.
Àbọ̀dá sáré bóyá sáré gbé mi débẹ̀. Àwòrán Àyìndé Adé mi wá sí i.
Igi jẹ́gẹ́dẹ́.
Débẹ̀. Bísí bí bá wà rí o. Wà á mú àwọn ní méjì.
Ní méjì bíi mẹ́ta, ní mẹ́ta bíi mẹ́rin, ní mẹ́rin bíi márùn, ní márùn bíi mẹ́fà, ní mẹ́fà bíi méje.
Wà á rojọ́ ọmọ ọlọ́mọ láyé ìyá. Ẹ rọra sọ̀rọ̀ wá, kíní kan kò lè ṣe o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Sọ̀bá aláwọ̀ sí ẹ̀dá.
Ẹ rọra sọ̀rọ̀.
Máyégún bí ọ̀rẹ́ bá ṣe.
Ẹ rọra sọ̀rọ̀.
Sẹ́mi bí ẹlòkun ọ̀rẹ́ o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Sẹ́mi bí ẹlòkun ọ̀rẹ́ o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Sọ̀bá aláwọ̀ sí ẹ̀dá.
Ẹ rọra sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yìí wá di Sálímù túnṣe.
Ẹṣin burúkú, ìjó lẹ́sẹ̀, eré ló lọ.
Sálímù túnṣe o.
Ẹṣin burúkú, ìjó lẹ́sẹ̀, eré ló lọ.
Bóyá máa wò mí o, máa wò mí,
Gègé, máa wo mi, máa wo mi, máa wo mi, máa wo mi.
máa wò mí o, máa wò mí o. Ìgbà tó dé kó, tó dé kó, tó dé kó.
Tó mẹ́yọ, tó mẹ́yọ, tó mẹ́yọ.
Ṣé ká ṣeré máyégún? Ṣé ká ṣeré máyégún? Ó dà kẹ̀kẹ́ mi ní ẹ̀ẹ́dì ń gbọ́.
Jẹ́mi nìyẹn kí n gbọ́ o. Máyégún dé ewé ayò. Ewé tí jẹjẹ. Ìtú òbí kò tún ẹ ṣe. Ìgbà lóní kan fà ẹ mọ́ra. Àìbínú kì í máa sáré. Ogún méjì ọkà bàbà. Ogún méjì ọkà bá sẹ́. Orí ní túmọ̀ ẹnu. Sẹ́ni wáyà gbogbo ní túmọ̀ ẹsẹ̀. Yusuf Russia ìmọ̀ tún ìmọ̀ ọjọ́. Ẹni ni wọn kì í jálẹ̀. Tọ́ bá lọ mẹ́lẹ́mọ́. Wá fi jóyè ẹlẹ́mọ́. Tọ́ bá lọ gbégbé. Wá fi jóyè òwò. Tọ́wọ́ wọn bá tẹ̀ wá fi jóyè aláré. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Báyọ̀ kó wọ́n máa jọ ń pẹ́ mọ́. Ẹ mọ́ òyòkó jẹ. Wọ́n gbọ́ Akíntọ́lá. Akíntọ́lá ọmọ ògbó. Wọ́n ń pàdé ọ̀dà. Ọmọ àjàmọ́gà o. Wọ́n pàdé kàsádà jẹ. Ọmọọba Ìjẹ̀bú kéré. Ó wà lójú kẹrẹ. Adágún lólòdè ọ̀hún. Tó bá ṣe pé tìtì, tó bá ṣe pé tìrẹ, tó bá ń ka ìjọ mi. Àgbérò ní kú fọwọ́, ọwọ́ tí ṣìṣì bá dé. Àgbẹ̀ tí ló máa ń gbé. Ayọ̀ tí bá ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn wa. Ìrèdè, ìrèdè ooo. Ìrèdè, ìrèdè ooo. K1 all white party ló ń lélẹ̀. All white party ló ń lélẹ̀. Bàbá ló fún wa sàkó ní jẹ́kẹ́tẹ́ o, aláwùrà bí a ti wà lẹ́yìn. All white, all white party ló ń lélẹ̀. Ọmọ tó sọ pé gbẹ́mí débẹ̀ àwọn ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ṣọlá. Gbogbo wa láyé ayé.
Títí dalẹ́.
Àwọn ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Ẹlẹ́dàá ló ní sèkẹ́mi ló ṣe. K1 the ultimate. K1 the ultimate. Ẹ bá mi kéré. K1 the ultimate. K1 the ultimate. Yeah! Ẹlẹ́lẹ́yẹ ló ní sèmi náà sọ̀tọ̀. Báńsọ́jú ẹ̀ ọ̀gá IBD Dèndé o. Ó yẹ yẹ pàtàkì tí bẹ́ẹ̀ láwùjọ ní oní. Àsùngbàgbé onílé fẹ́ o. K1 the ultimate. Ẹ bá mi pé K1 the ultimate. O, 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 o. K1 the ultimate. Ó dáadáa dáadáa. Ee, ó. Ẹja ṣeré ẹjọ sáré gbé mi débẹ̀ jọ ẹlẹ́ o ẹlẹ́ ẹlẹ́ bébà kékeré sẹ́ẹ̀rì wáyà tọ́jú Yusuf Yusuf gbogbo Russia pàṣẹ IBB tó lómi ọ̀gá bá mi tọ́jú sílá.
Ẹ̀mú lọ hey. Ah, hey, ah, hey, yeah.
Dúpẹ́ yóò kàn ẹ́ o. Ṣé dúpẹ́ yóò kàn ẹ́ o? Ṣé ayé mi jẹ́jẹ́ mò ń lọ sẹ́ o? Yé dúpẹ́ yóò kàn ẹ́ o. You say shout hallelujah. 'Cause you no get today. Oya shout hallelujah, say shout hallelujah. 'Cause you no get today. Come on, you say, calm down, kò ní sẹ́wù. Everything must be stable. Àwọn olórí ẹ̀kọ́ wà humble. Oníṣẹ́ ńlá kò máa gbádùn. What is difficult for you is also difficult for somebody. No dey use emotion interrogate. Bóyá sùn síwájú ṣùgbọ́n sí fún mọ́lẹ̀ bá àsì mọ́lẹ̀ bá sùn láṣọ. Kọ́lọ́mọ bọ́tà, you wan make I change my style. Say kilo kan boys, kilo kan federal. Mr. Money no dey waste time. Say no remember, ọ̀gá ara ya. Ebele sura, tẹ́lẹ̀, Yebu just dey fire, dey go go dẹ́ni sura. Say olórí òkèrè, wẹ̀yìn kéré na super. Say ṣé kí gbọ̀ngàn pàdé gbọ̀ngàn kí ló kéré hallelujah. Tó wà, ó yá tó wà, tó bá wà, mo jáde síta, èmi ò ṣe dùn rẹ̀ là, èmi Godzilla, Maradona, tó lọ kò jẹ́ là, Emmanuela, sí tó wà, tó tó wà. What are you saying? Like a buy Tropicana. Me, I just dey hide dey take the marijuana. Say, Johanna to body, pure Ghana. Ojo come land fún mi, mo yá gbé lọ Skoda. You say, screw a nigga if a nigga think I give a fuck. Me, I don't know since it's when I see the grass up. Àpàlà no be soldier, see my teeth dem no be thief. Premier League is not UEFA, somebody I ain't the gaga. Joa, oya Joa, tó bá wà.
Èmi ò ṣe ní ìrẹ́lẹ̀, èmi kò sí náà, Maradona, tó lọ kò tẹ́lẹ̀, Manuela, ọ̀yà àjẹlẹ̀ máa pa mí náà, àjẹlẹ̀ máa pa mí náà, gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí débẹ̀, ọ̀bàrà, gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí débẹ̀, ee olólóló, olólóló. Okay, Salawa, Awata, America, Salawa, Salawa, America, Salawa, kò gbọ́, kò gbọ́. Oya sọ pé matters arising, they talking my matter. Free advertising, I don't mean to bother. Hey, ẹ má lọ wí kẹ́mi ò sì bọ́ lọ́rùn lọ́gà gbogbo wa pátápátá. Má lọ ṣìwàwò. Pátápátá. Thank you. Please put your hands together for the Flaming
Distinguished guests, ladies and gentlemen, are you ready to dance tonight? Are you ready to dance tonight? If you're ready to dance tonight, ah, ra, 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 ra. I can't hear if you're ready to dance tonight, ah, ra, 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 ra. And now before we dance tonight, ladies and gentlemen, let us quickly recognize the presence of special people in the building. If you know you are proud of yourself, if you know that this year you are going to build houses for yourself and your parents this year, make some noise. And if you are sure of yourself, you know that this second day or the third day of January, you are clean. You know that you have not done anything dirty. You know that you are still a virgin in the building. Make some noise. Nkechi, Nkechi, ẹ jọ̀ọ́ ẹ má bá wa pariwo ilé, ẹ máa gbọ́ mi dáadáa. Àní wípé àwa tá a jẹ́ virgin ní party lálẹ́ yìí, àjù méjì lọ. I am one of them. This year you have not bẹ́bẹ́. This year you have not This year they never hang your leg. This year you never shout, give me, give it to me, Zaddy. This year you never shout, oh, go deeper, go deeper, Deeper. This year you never shouted, I'm feeling it. You know you are proud of yourself. If rapture take place now, you dey follow us go. Ladies and gentlemen, virgins like us, we are just two in the building. If you know you are one of us tonight, make some noise. My sister on black, my sister on black. Hello, madam, if I stone you, you dey shout virgin, you sef dey shout. You wey you carry me for hook up last week. You carry me, you don forget me. Ladies and gentlemen, let's party hard tonight. Permit me, distinguished guests, ladies and gentlemen, to invite to the stage a brand that has been here for so many years, a brand that has tested the time, a brand that was relevant in the days of my parents, a brand that is still relevant in my own generation, and a brand that is still going to be relevant when I start having my children. Ladies and gentlemen, I am talking about a transgenerational talent, a transgenerational brand. We can only find this kind of brand across the globe. You can only compare this brand with the likes of Coca-Cola, with the likes of Pepsi, with the like of iPhone. Ladies and gentlemen, I am talking about no other, the brand that has been serving us with good music for many, many years and is still standing strong. Permit me, Your Excellencies, distinguished guests, ladies and gentlemen, to invite to the stage a man who's got the voice that is ear tingling. Whenever he sings, his voice can pierce through your heart. He is talented, he is gifted, he is creative, he is native, best dressed, fine bobo, shine, shine bobo. Ladies and gentlemen, bobo no go die unless tó bá darúgbó. Ladies and gentlemen, join me as I present to you Mayegun of the universe, Olórí Ọba Bákìlẹ̀ Àfijẹ́mú. Put your hands together for King Wasiu Ayinde Marshall.
Kilarigbo Live TV.